I didn't find any. In 2017, for instance, there was an attack in Bakin Kogi, Kaninkon. And Channels TV, I'll mention names, said seven houses were burnt and four people were killed. I left Port Harcourt to Southern Kaduna. I counted 150 houses and I saw a mass grave containing 21 persons. So the media is also complicit in what is happening in the Middle Belt. Thank God for News Central for what you're doing. Unfortunately, you are very young. You started in 2017 or thereabout. But these atrocities have been going on for many years. Before I founded Middle Belt Times, let me tell you why. I was writing for various platforms. And sometimes when I write my stories, they will tell me that these guys are not terrorists. They are unknown gunmen or they are bandits. And one day I spoke to an editor. I said, "Look, sir, don't publish my story." And in 2019, of course, because if you must speak the truth as a journalist in this country, then you must be ready to face the consequences. 2019, I spent 162 days in prison for my uncompromised reportage. And when I was stepping into Kaduna prison, the first thing I wanted to see were the terrorists that have been terrorizing our people. I didn't find any. The few I found, including the ones who killed the Agwam Adara in 2018, they were looking better than me that was coming from outside in the prison. As of today, I don't know their whereabouts. They may have been released because I remember meeting a certain Adamu in Kaduna prison who told me something. He said, "Look, ba da jimawa ba za mu koma Mali." He was arrested for illegal possession of firearm. That's a capital offense. The security agents are no longer here. I heard somebody talking about the judiciary. It's a compromised judiciary. It is. When I got to prison, I saw a lot of young men from Southern Kaduna who were standing trial for simply trying to defend their communities. I wept bitterly. In 2017, for instance, there
Ṣé gbọ́n nǹkan tó sọ? Judiciary, adájọ́ kan sáà ló fi àwọn ẹlẹ́wọ̀n lẹ̀. Ó ní ẹlẹ́wọ̀n sọ lójú òun, àwọn tí wọ́n ń pa àwọn èèyàn Southern Kaduna tí wọ́n mú, wọ́n sọ lójú òun pé sẹ́ẹ̀ by tomorrow àwọn máa padà sí Mali. Wọ́n lọ kó wọn wá láti Mali ni kó wọn wọ Nàìjíríà wá. Sẹ́yìn náà ń gbọ́ tipẹ́tipẹ́ nìrìn àjò Mali yìí nínú ìrìn àjò Nàìjíríà. Ṣe mọ̀ pé àwọn Mali náà ló tú Ọ̀yọ́ lé? Àwọn the same Mali yìí, àwọn wọn bí ìmáàmù Ọ̀fà tẹ̀ ń wò yìí, tí ìmáàmù Ọ̀fà náà ti ń try láti sọ pé ìran òun ìran Mali ni. Bí gbogbo wọn ṣe wọlé wánu, gbogbo Sàràkí, Ìlọrin kankan, Malian ni wọn o. Torí ẹ̀ tẹ́ bá fi wọ́n síjọba tí wọn ò bá ṣe tíún, tí wọn ò mú títì, tí wọn ò la wọn kọta, ẹ ti mọ̀ pé gbogbo wọn pátá wọ́n kàn wá láti wá ba ilẹ̀ orílẹ̀-èdè yìí jẹ́ ni. Kò sí kankan, kò sí ìwúlò kankan tí wọ́n wúlò fún wa. Wọ́n kún Ọ̀fà, àwọn ọmọ Mali tó ń pera wọn lọ́lọ́fà mọ́jọ, wọ́n bẹ́ẹ̀ ẹ máa kì wọ́n ọlọ́fà mọ́jọ, ọmọ abídẹ́sú kìnìkan kìnìkan, wọ́n máa rẹ́rìn, inú wọn máa dùn, wọ́n lórí àwọn ń wú. Èmi ò mọ bí torí Mali ti ń wú ń bí ọlọ́fà mọ́jọ. Èmi ò mọ bí orí Mali ṣe ń wú ń bẹ tí ó gbé èmi ọlọ́fà mọ́jọ pé ará Mali ò mọ pẹ̀lẹ́ lọ́lọ́fà mọ́jọ. Gbogbo wọn ti jọra wọn. Ibi tá a kíra wa bọ̀nu ìran Yorùbá títí wa ló worst jù. Wọ́n kún ọ̀dọ̀ wa ń bí Fúlàní, kí Fúlàní ó máa jẹ́ Àkànmú, ká máa sọ Fúlàní lákànmú. Tẹ bá rìn títí ẹ pàdé Fúlàní tí ń jẹ́ Bọ́sẹ̀. Níbo la bẹ́ yàrá dá la bá dé? Wọ́n bà nǹkan jẹ́ mọ́ Yorùbá lọ́wọ́, wọ́n bàjẹ́. Ara kídẹ̀ ló máa ń fà á? Ara bí bàbá Bọ́lá Ahmed Tinubu body language wọn yìí ni. Ẹ rí àwọn èèyàn wọ́n ń ṣe nǹkan tí ò da síran yín, ẹ̀ ní sọ̀rọ̀, àwọn èèyàn ó dẹ̀ máa wòran ní ti ń dá wàhálà lẹ́nu. Tẹ́rí tí gbogbo ẹbí jákujàku tí ò ní ìtumọ̀. Àwọn àtọ̀húnrìn wa wá ń tójú ẹlẹ́sẹ̀ mẹ́sàn-án wa kà á lójú wa. Kò sí ní tá a ṣe, kò sí ní tá a fẹ́ ṣe. Tó bá yá, nínú àwọn àpèrè tẹ̀ ń wò tẹ̀ ń pè lápèrè ọba yìí ni Fúlàní ó mọ̀ ti gòkè tí ó mọ̀ jọba ń bẹ̀, tó lọ́pọ̀lọpọ̀ ọmọ ọba ló ti fẹ́ Fúlàní. Ẹ lọ́yọ̀ọ́, tẹ bá dọ̀yọ́, ẹ lọ ṣe screening fún wọn, kẹ lọ ṣe DNA àwọn tó wà lọ́yọ̀ọ́. Fúlàní sùn lọ ní gbogbo àwọn tẹ́ẹ̀rí tẹ́ ń sọ̀rọ̀ lórí kíní yẹn, Fúlàní lọ́pọ̀lọpọ̀ wọn.
Tán pera wọn lọ́mọ Ọ̀yọ́. Bí Fúlàní ṣe wà ńlọrin ló wà lọ́yọ̀ọ́. Wọ́n ṣe wà káàkiri nu. Kí wàá la kí bó la bá yàrá já ńlẹ̀ Yorùbá? Torí ẹ̀ láfi ní tá a bá tiẹ̀ dá dúró, a lè rí kíní yìí yanjú lọ́kọ̀ọ̀kan, a rí yanjú. Bàbá Bọ́lá Ahmed Tinubu, kò sí Yorùbá tó yí ìpinnu ẹ̀ padà o. Àwa lọ lé ní ilé kókó tá gbé àṣemọ́. Orin tí Yorùbá ń kọ lójoojúmọ́ ni pé àṣemọ́sẹ́ láti 1840, láti 1835 tẹ́ ti dá táwọn Fúlàní tán ti jẹ Ọ̀yọ́ kanlẹ̀, ẹ mú lọrin ẹ jẹ́ kanlẹ̀. Ó tún dé 1840, ẹ gbógun wá sọ́ṣogbo. 1878, the same thing, ẹ gbógun wọ Kírun. Ẹ̀yin wá ń sọ fáwa lónìí pé ká mọ̀ forí tì í, tá a wá tún àwọn arógun ń Bàràpá, à ń rí ní Ìgbòho, à ń rí ní Ìgàngàn, à ń rí ogun lẹ́kìtì, à ń rí lọ́ńdọ̀. Ẹ wá ní kí Yorùbá máa forí tì í, àforí tì mọ́ orí wa ò pa níbi tí ń lọ yìí. Tó bá yá, yóò kan Èkó lára. Tó bá rẹ̀ ti kan Èkó lára, power house ilẹ̀ Yorùbá nìyẹn. Kí ló tó kù? Kí ló kù? Target wọn dẹ̀ nìyẹn. Àdẹ̀ ń pariwo lójoojúmọ́, ẹ wá nǹkan ṣe sí, ẹ wá nǹkan ṣe sí. Ẹ̀yin lẹ́wọ̀n àwọn àpáta agbára lé ní, ẹ wá nǹkan ṣe sí. Mr. Ọládélé, ìdáhùn mi nìyẹn, ẹ wá nǹkan ṣe sí. Tẹ́ ẹ bá ní access àti bá bàbá yẹn sọ̀rọ̀, ẹ bá sọ̀rọ̀ níbi tí èèyàn ti máa gbọ́ pé gbogbo nǹkan ló lákòókò àtìgbà. Àkókò tí wọn làwọn ń lò lọ́lé nìyí. Níjọ́ kan wọ́n fi bẹ́ẹ̀ lẹ̀, wọn ò lè kú síbẹ̀, wọn ò lè kú síbẹ̀. Torí ẹ̀ làwọn fẹ́ ń pariwo. Àní sọ jù báyìí lọ lórí ìkànnì ilé nìyí títí tá a fi mọ mákọ̀tún ètò mi wá lórí ìkànnì yìí. Èmi tí ń tòótọ́, Bàbá Àṣà, Bàbá Àṣà the one,